Alẹ́ o, àbọ̀ dédé bẹ́ẹ̀. Ah, ìmọ̀ǹdó èyí ò kẹ́ tí ṣe dédé ẹjọ́. Ẹ mo fi di wá ẹ tí o ṣe wọn tí ọfọ yà fọ nana. Mo gé ọ fi díẹ̀ jẹ́ nájà orí wíkú yìí o. Tó bá ti fọfọ ní ìgbà kíní, tó ti fọ ìgbà kejì, ó ti sàn bẹ́ẹ̀ kó irú ẹ̀. Níletò. Ẹ ṣe dúró rántí ọmọ dúró tẹ̀ mọ́. Ẹ̀rí ya kú dínẹ̀. Ǹjẹ́ wọ́n gbọ́ yìí mo fọ bẹ́ẹ̀ jẹ́ wọ́n gbọ́ bá ó tì mí.
And the gist of all that is, let it go. See, that's not to say forget your history, forget your past. No, they happened. Those are real facts. They did happen. Those are not alternative facts. But what you don't want to be is a prisoner to your history, because it keeps you from the glorious future and such an interesting present. Just saying.
Grandma, Grandma, Ìyá Ṣìdóńdó.
Ọmọ ìyá Ṣìdóńdó, ẹ ti fọ.